إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، ثم الصلاة والسلام الأتمان الأكملان على خير الخلق سيدنا محمد وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا. Adúpẹ́ fún Ọlọ́run, àtọrọ ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún Ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad àtòun àtàwọn ará ilé rẹ̀ àtàwọn sàhábà àti gbogbo àwa náà tá wà lórí ìlànà Ànábì wa Muhammad. Adápọ̀dọ̀ rẹ̀ àsàlátù Ọlọ́run ṣe lè rẹ̀ jẹ́ ayé talkiyama fẹ́ni kọ̀ọ̀kan wa. Akí ara wa ní gbogbo ibi tí a ti láǹfààní láti máa wò wá, lọ́kùnrin wa, lóbìnrin wa, lọ́mọdé wa, lálàgbà wa. Ojú tá fi ń wò wá, tọrọ lọ́dọ̀ Ọlọ́run, ojú náà Ọlọ́run má jẹ́ ó fọ́, etí tá fi ń gbọ́ wa, etí Ọlọ́run bá dákun má jẹ́ ó di. Aláàánú ti Ọlọ́run. Ẹ̀san tí wọ́n ń bẹ níbi ìgbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run pé kárí ẹnì kọ̀ọ̀kan wa. A kí Ọlọ́run fún ojúléṣẹ́ Sunna TV tí Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa, tí àwọn ẹni Ọlọ́run tí wọ́n sì náwó sí ojúléṣẹ́ náà. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ń tàn ná lówó sójúléṣẹ́ yìí, Ọlọ́run lọ́ba ẹlẹ́san, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìsan ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run san wá lẹ́san olóore. Pàápàá jùlọ àwọn ọmọ bàbá wa Sheikh Saifuddin Àríkọ́ṣe, èyí tó jẹ́ pàwọn náà ni wọ́n ṣe agbátẹrù àti máa náwó sójúléṣẹ́ yìí. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, ọlá yín Ọlọ́run jẹ́ ó máa lékún, Ọlọ́run má jẹ́ máa padà sí ibú, aláàánú ti Ọlọ́run. Àwọn bàbá wa náà tí wọ́n ti wá kọjá lọ sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa foríjì wọn, àṣìṣe wọn, àmọ́ṣe wọn, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa yááfi wọn, aláàánú ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, àwọn bàbá tí wọ́n bá wọn lò gbà láwọn afá wa Sheikh Shitu Thani, àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa foríjì àwọn bàbá, kọ́lọ́n wọlá àwọn iṣẹ́ mèremère tí wọ́n gbéṣe nínú ayé, kí Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa foríjì wọn, ọlá àánú ti Ọlọ́run. Àwọn tọrọ fún àwọn dòkítọ́rù wa méjèèjì tòní, bẹ̀rẹ̀ látorí àwọn dòkítọ́rù wa Abdulhamid Thani Aláwò, ọ̀jẹ́ pàwọn náà ni wọ́n darí ọgbà Markaz lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa kún yín, Ọlọ́run má fi yín lẹ̀ nígbà kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ bákan náà àwọn dòkítọ́rù wa Abdulrahim Shitu Thani, tó jẹ́ pàwọn náà ni alábòjútó àwọn àfáà níbi àti gbé àwọn tọ́píkì oríṣiríṣi jáde tí ó máa jàǹfààní fáráyé. Ọlọ́run bá dákun, iṣẹ́ tá a gbé lọ́wọ́ yìí, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa dúró tì, Ọlọ́run má fi yín lẹ̀, ọgbà àlìjánná Firdaus, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa fi ṣẹ̀san fún yín, ọlá àánú ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, gbogbo àwa tí a wá ń bẹ lójúlé iṣẹ́ yìí, tí à ń tẹ lọ sọ́tún, tá ń tẹ lọ sósì, iṣẹ́ Ọlọ́run náà làbá náà ń ṣe. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀san tí ń bẹ ń bẹ, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa ṣe fún yín, ọlá àánú ti Ọlọ́run. Ìrọ̀mọ̀ yá mi nínú Islam, èyí tí a máa jẹ́ àkọlé ọ̀rọ̀ wa, èyí tí a bára wa sọ̀rọ̀ lé lórí lónìí, òun náà ni almasajidu fadluha wa fadlu bina'iha wa imaratiha. Ẹ̀rí mọ́sálásí, kí lọ́lá tí ń bẹ fún, bẹ́ẹ̀ bákan náà kí lọ́lá tí ń bẹ fẹ́ni tó bá kọ́ mọ́sálásí, bẹ́ẹ̀ bákan náà ìṣàbójútó mọ́sálásí, ìmá tún mọ́sálásí ṣe, kí lọ́lá tí ń bẹ fún, kí ni pàtàkì rẹ̀ nínú Islam. Eléyìí náà ni tí a fẹ́ ṣàgbéyẹ̀wò rẹ̀ lónìí, tá a sọ̀rọ̀ lórí rẹ̀, kí Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìṣe nírọ̀rùn fún wa, ọlẹ́ànú ti Ọlọ́run. Ìrọ̀mọ̀yá mi nínú Islam, tí a bá wo nínú Al-Qur'an, a rí wípé àwọn ìtọ́ka ìtọ́ka ń bẹ nínú Al-Qur'an jantirẹrẹ, èyí tó sọ̀rọ̀ nípa ọlá tí ń bẹ fún mọ́sálásí, èyí tó sọ̀rọ̀ nípa ọlá tí ń bẹ níbi ìkọ́ mọ́sálásí, èyí tó sọ̀rọ̀ nípa ọlá tí ń bẹ níbi ìmá ṣàbójútó mọ́sálásí. Bẹ́ẹ̀ bákan náà, ìlànà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tá a mọ̀ sí al-ahadithu nabawiyya, àwọn ọ̀rọ̀ tó wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam náà pọ̀ lórí Ọlá tí ń bẹ fún mọ́sálásí àti ìkọ́ mọ́sálásí àti ìmọ̀ ṣàtúnṣe mọ́sálásí. Tí a bá wo nínú Al-Qur'an, Ọlọ́run bá wa sọ̀rọ̀ nínú Suratu Tawbah, aya 18. Ọlọ́run ní ba'da a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim. Ọlọ́run ní innama ya'muru masajidallah man amana billahi wal yawmil akhir wa aqama as-salata wa ata az-zakata wa lam yakhsha illa Allah fa'asa ulaika an yakunu minal muhtadin. Ọlọ́run bá wá sọ̀rọ̀ nínú àyà yìí. Ọlọ́run ní dáadáa àwọn ẹni tí wọ́n ń ṣe àtúnṣe mọ́sálásí, tí wọ́n ń gba nígbà tí wọ́n bá rí pé ó fẹ́ dọ̀tí, tí wọ́n nù nígbà tí wọ́n bá rí pé ó fẹ́ dọ̀tí. Ọlọ́run ní ẹnìkan ò lè máa ṣerú iṣẹ́ yìí o. Ká fọ búta mọ́sálásí, ẹni mọ́sálásí, ká bomi sínú rẹ̀, sínú àgé mọ́sálásí, gbogbo àwọn iṣẹ́ wọ̀nyí kò sẹ́nìkan tó lè ṣe àyàfi man amana billah, àyàfi àwọn tó jẹ́ pé wọ́n gba Ọlọ́run ọba gbọ́, wal yawmil akhir, bẹ́ẹ̀ bákan náà wọ́n nígbàgbọ́ òdodo sí ọjọ́ kẹyìn, lọ́jọ́ tọ́lọ́run yóò ṣe ìṣirò iṣẹ́ fún gbogbo àwọn èèyàn yányán. Bẹ́ẹ̀ bákan náà àwọn tí ó máa ṣe irú iṣẹ́ yìí, àwọn náà làwọn tí wọ́n ń gbé ìrun dúró, wọ́n ń kírun sásìkò rẹ̀, kìí ṣe àwọn tí wọ́n ń pa ìrun jẹ àbáwọn tí wọ́n ń kì í pọ̀. Wa ata zakat, bẹ́ẹ̀ bákan náà àwọn tí wọ́n ń yọ zaka nínú owó wọn nígbà tí ìwọ Ọlọ́run tó bá wọ owó wọn, àwọn náà làwọn tí wọ́n lè máa ṣàbójútó mọ́sálásí. Walam yakhsha illa Allah, wọn wàá bẹ̀rù ẹnìkan àyàfi Ọlọ́run. Ọlọ́run ní fa'asa ulaika an yakunu minal muhtadin. Ọlọ́run ní gbogbo àwọn eléyìí, àwọn ẹni tó jẹ́ pé àwọn ẹni tí wọ́n mọ̀nà ni. Tá bá sọ pé èèyàn mọ̀nà nínú ayé, irú àwọn eléyìí làwọn ẹni tó jẹ́ pé wọ́n mọ̀nà. Bí a bá wo nínú hadisi tí Bukhari àti Muslim tó gbà wá, min hadisi Usman ibn Affan radiyallahu anhu, hadisi yìí Usman ìní ó gbà wá, kí ìyẹn lọ́lọ́n kọmọ lọ bá látọ̀dọ̀ Annabi wa Muhammad. Ó ní anna nabiyya sallallahu alaihi wasallam qal, anabi ní man bana masjidan lillah, gbogbo ẹni tí ó bá kọ́ mọ́sálásí kan fún Ọlọ́run, bana Allahu lahu minal jannati mithlahu, Ọlọ́run lóhun ó kọ́ irú rẹ̀ kalẹ̀ fóun náà nínú ọgbà àlìjánà, lẹ́yìn tó jẹ́ pé ibẹ̀ náà láyé rẹ̀, ibi tí ó dé sí nígbà tí ó bá dọjọ́ alkiyama. Eléyìí lára ọlá tí ń bẹ fún kakọ́ mọ́sálásí ni. Bọ́bá ti ń kọ́, Ọlọ́run lóhun ó máa kọ́ irú rẹ̀ kalẹ̀ fún ọ náà láàyè tó dé sí nígbà tí ó bá dọjọ́ alkiyama. Bẹ́ẹ̀ bákan náà rawa al-Bazzar fi musnadihi min hadithi Anas anna nabiyya sallallahu alaihi wasallam qal. Nínú hadisi bákan náà wọ́n jẹ́ kó yọ wáyé pé èyí tí Anas gbà wá látọ̀dọ̀ Annabi wa Muhammad, wọ́n jẹ́ kó yọ wáyé pé Annabi wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kó máa lọ bá Annabi ní sab'un yajri lil abdi ajrahunna wa huwa fi qabrihi. Sab'un yajri lil abdi ajruhunna wa huwa fi qabrihi. Àwọn nǹkan méje kan bẹ léyìí tó jẹ́ pé ẹ̀san rẹ̀ yóò máa lọ, kò ní dúró fẹ́rú. Wa huwa fi qabrihi, léyìí tó sì jẹ́ pé ẹni tó ṣe àwọn nǹkan wọ̀nyí ń ti ń bẹ nínú sàárè, ó ti kú. Ẹ̀san ni yóò máa lọ, kò ní dúró lẹ́yìn ìgbà tó bá ti kú. Alákọ̀ọ́kọ́ náà lẹni tó bá kọ́ yẹn nímọ̀ kan, man allama ilman, ẹni tó bá kọ́ yẹn nímọ̀, gbogbo àtàwọn yẹn bá ń jàǹfààní látara ìmọ̀ náà, ládàá rẹ̀ yóò máa lọ bá ẹni tí tó kọ́ ní mímọ̀ ni, bọ́fẹ́ bẹ́ẹ̀ nítorí wọn ò bá tiẹ̀ sí láyé mọ́ tí bá ti ń bẹ nínú sàárè. Aw ajra nahran, abẹ́ni tó fami orí pé àdúgbò kan bẹ kò sómi ń bẹ, ó wá fami lọ bẹ̀, àbó ó fa omi lọ sílé ìwòsàn, àbó tiẹ̀ fami sí mọ́sálásí, àbó fami sílé kéwú, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láwọn àyè ibi táwọn èèyàn ti máa ní ìdí omi, ọ̀fọ̀ omi síbẹ̀ léyìí tí ó máa jàǹfààní fún àwọn èèyàn. Gbogbo ìgbà táwọn èèyàn bá ti ń lo omi yìí, ládàá rẹ̀ yóò máa lọ bá ẹni tí ó ṣe iṣẹ́ yìí. Àbí ẹni tó gbẹ́ kànga sáàyè ibi tí ò ti sómi, léyìí tí ó máa jàǹfààní fún gbogbo àwọn ẹni tí wọ́n bá ń bẹ ní agbègbè ibẹ̀ láti lè máa rí omi lò nírọ̀rùn.
Gbogbo ìgbà tí wọ́n bá ti ń lo omi yìí bákan náà, yóò máa jẹ́ ládàá fẹ́ni tí ó ṣe iṣẹ́ nì. Aw gharasa nakhlan, àbí ẹni tó gbin igi, bóyá igi ọ̀pẹ ni àbí igi èso kan ńlọgbìn, gbogbo ìgbà táwọn èèyàn bá ti ń jàǹfààní látara igi èso yìí, olúwa rẹ̀ yóò máa rí ládàá látara rẹ̀, bọ́fẹ́ bọ́jẹ́ wípé ó tiẹ̀ ti wà nínú sàréè. Aw bana masjidan, àbó tiẹ̀ wá kọ́ mọ́sálásí. Gbogbo àtẹ́yìn bá kọ́ mọ́sálásí tó ti wá jẹ́ pé Ọlọ́run, gbogbo àtàwọn èèyàn bá ti ń kírun nínú mọ́sálásí yìí, ládàá yóò máa bá ẹni tọ̀hún. Bẹ́ẹ̀ bákan náà, aw warratha mushafan, àbí ẹni tó jẹ́ pé ó wo ilé kéwú kan ṣùṣùṣù, ó wá lọ kó àwọn Qur'an, ó lọ kó síbẹ̀ pé gbogbo àwọn tí wọ́n bá jẹ́ ọmọ kéwú ń bẹ̀ kí wọ́n máa gbé, kí wọ́n máa kà á, àbí inú mọ́sálásí kan ló lọ kó alukur'an yìí sí. Gbogbo ìgbà táwọn èèyàn bá ti ń ka alukur'an yẹn, ìyá máa gbalada nínú ẹ̀. Aw taraka waladan, àbí ẹni tó fi ọmọ kan kalẹ̀, yastaghfiru lahu ba'da mawtihi, léyìí tó jẹ́ pé ọmọ yìí ń tọrọ àforíjì fún nígbà tí ẹni tọ̀hún ò sí láyé mọ́. A rí i pé lára àwọn iṣẹ́ olóore èyí tó jẹ́ pé ládàá rẹ̀ yóò máa báyàn, òun náà lélẹ́yìí. Ṣùgbọ́n èyí tó jẹ́ ń tọ́jẹ́ rí níbẹ̀, òun náà ni ẹni tí ó kọ́ mọ́sálásí. Gbogbo ìgbà tí wọ́n bá ti ń kírun nu mọ́sálásí, tí mọ́sálásí bá ti ń wúlò fún àwọn ènìyàn, tí wọ́n ń kọ́ ẹ̀kọ́ Ọlọ́run níbẹ̀, tí wọ́n ń há alukur'ani níbẹ̀, àbí wọ́n ń ka alukur'an, àbí wọ́n ń ṣàlàyé ẹ̀sìn fún àwọn èèyàn níbẹ̀, gbogbo ìgbà ni náà ni ẹni tọ̀hún yóò máa nípìn nínú ládàá, ládàá ni yóò máa lọ bá ẹni tọ̀hún. Ẹ wá rí ilé Ọlọ́run, yajibu an tunazzaf, ọ̀rọ̀ yẹn ní kí ẹ ṣàbójútó, ká ṣàkólé kan ilé Ọlọ́run nípa wípé a ò gbọ́dọ̀ jẹ́ ó dọ̀tí, a gbọ́dọ̀ máa ṣàbójútó rẹ̀ lóòrèkóòrè. Bẹ́ẹ̀ bákan náà, gbogbo ohun tó lè kó ìdọ̀tí bá ilé Ọlọ́run, a gbọ́dọ̀ jìnnà sí. Bẹ́ẹ̀ bákan náà, àwọn òórùn tí ó da táwọn èèyàn ò ní fẹ́ gbọ́, a gbọ́dọ̀ gbé jìnnà sí ilé Ọlọ́run. Nítorí wípé rawal Imaamu Ahmad, Imaamu Ahmad wọ́n gba hadisi wá fún wa láti ọ̀dọ̀ Aisha radiyallahu anha qalat, Aisha ìyàwó Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa wípé amarana Rasulullahi sallallahu alayhi wa sallam, Ànábì pa wá láṣẹ wípé kí a kọ́ mọ́sálásí. Bẹ́ẹ̀ bákan náà, wa amara biha an tunadhafa wa tutayyab. Bẹ́ẹ̀ bákan náà, Ànábì tún pa wá láṣẹ wípé kí a ṣàbójútó mọ́sálásí, ká má jẹ́ kí mọ́sálásí, ká má jẹ́ kí ó dọ̀tí. Gbogbo ohun tí ó bá kó ìdọ̀tí bá mọ́sálásí, ká rí wípé a gbé jìnnà sí ayé ni. Bẹ́ẹ̀ bákan náà, nínú hadisi Bukhari àti Muslim, hadisi tí Abi Huraira tí ó gbà wá fún wa, anna imra'atan sauda, wọ́n ní arábìnrin kan, kanat, arábìnrin yìí, iṣẹ́ tí ń ṣe nígbà ayé rẹ̀, òun náà ni wípé ń ṣàbójútó mọ́sálásí ni, ń ṣàbójútó mọ́sálásí, kìí jẹ́ kí mọ́sálásí kó dọ̀tí. Fafaqadaha Rasulullahi sallallahu alaihi wasallam fasa'ala anha. Ó wá di ọjọ́ kan, ànábì wá fẹ́ arábìnrin yìí kù, ànábì ò rí mọ́. Ànábì wá bèèrè pé arábìnrin tí máa tún mọ́sálásí ní ṣe, níbo ló wà? Faqalu, àwọn sahaba wá fún Ànábì wa Muhammad sallam, wọ́n fún ní ìròyìn pé matat, arábìnrin náà mà ti kú. Faqal, ànábì ní afala kuntum adhantumuni, èé ṣe tẹ́ gba ìyọ̀ǹda lọ́dọ̀ mi náà kó tó di pé fẹ́ lọ sìnkú rẹ̀? Faqala faka'annahum saggaru amraha. Èyí tí ó jẹ́ kí wọ́n gba ìyọ̀ǹda lọ́dọ̀ ànábì kí wọ́n tó lọ sìnkú rẹ̀ náà ni wípé wọn ka arábìnrin yìí kún, sábà pọ̀ ní ṣàbójútó mọ́sálásí, wọ́n kà á kẹ́yìn yẹpẹrẹ. Faqala, ànábì ní dalluni ala qabriha, ẹ tọ́ka mi lọ síbi sàárè rẹ̀. Wọ́n wá tọ́ka Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lọ sí di sàárè arábìnrin yìí. Fasalla alayha, ànábì wá kírun sí arábìnrin náà lára. Thumma qal, lẹ́yìn náà ànábì ní inna hadhihi al-qubura, dáadáa di kẹrí sàárè tẹ́rí yẹn o, Ó kún fún ọ̀pọ̀lọpọ̀ òkùnkùn, ṣùgbọ́n látara ìrun mi àti àdúrà mi tí èmi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó bá ṣe sáwọn ẹni tí wọ́n ń bẹ nínú sàárè náà, èyí náà ni yóò máa jẹ́ kí wọ́n máa rí ìmọ́lẹ̀ nínú sàárè náà. Kí ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad. Tá a bá wo ohun tí ó fà á tí arábìnrin fi lẹ́tọ̀ọ́ sí ìrun Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, a rí i pé látara yìí pé ó ṣàkólé kan ìmọ̀ ṣàbójútó mọ́sálásí, ìmọ̀ tún mọ́sálásí ṣe, ó ṣàkólé kan rẹ̀ láti lè fi mọ̀ yí pé lára ń tọ́ da iná ní ká pàtàkì mọ́sálásí láti lè máa ṣàbójútó rẹ̀, ká má jẹ́ kí ó dọ̀tí. Bẹ́ẹ̀ bákan náà, nínú hadisi Bukhari àti Muslim, ní hadisi tí Jábìrì tí ó gbà wá, kí ìyọ́nú Ọlọ́run kó máa lọ bá láti ọ̀dọ̀ Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní man akala albasala wa thawm, gbogbo ẹni tí ó bá jẹ àlùbọ́sà àbí áyò, fala yaqrabanna masjidana, irú ẹni bẹ́ẹ̀ ò gbọ́dọ̀ súnmọ́ mọ́sálásí wa o. Ẹni tí ó bá jẹ àlùbọ́sà àbí ó jẹ áyò, fala yaqrabanna masjidana, irú ẹni bẹ́ẹ̀ ò gbọ́dọ̀ wá mọ́sálásí. Fa innal malaikata tata'adha mimma yata'adha minhu banu Adam, nítorí pé àwọn màláìka wọn máa rí ìnira látara tí àwọn ọmọ ànábì Adam máa rí ìnira látara rẹ̀. Yẹni pé òórùn ayò ni àti àlùbọ́sà ni yóò máa ní àwọn màláìka lára, gẹ́gẹ́ bí ti ṣe ní àwa náà tá a jẹ́ ọmọ ànábì Ádámà, gẹ́gẹ́ bí ti ṣe ní wá lára. Láti bẹ̀ lọ, á tún máa fi kún gbogbo àwọn oúnjẹ tó bá ti lóòrùn tí ó da àbí nǹkan kankan tá a rí pé òórùn yìí báwọn èèyàn bá gbọ́ wọ́n máa kórìíra rẹ̀. Gbogbo àtẹ̀yìn bá ti ṣe tán láti lọ mọ́sálásí, èèyàn gbọ́dọ̀ jìnnà sírú nǹkan bẹ́ẹ̀ kó má bàa jẹ́ ṣùtá fún àwọn èèyàn. Èèyàn gbọ́dọ̀ jìnnà sí. Waqad warada an-nahy aidan, bẹ́ẹ̀ bákan náà a rí wípé àdísì wa tó kọ̀ fún wa lára àwọn nǹkan tá a gbọ́dọ̀ máa ṣe nínú mọ́sálásí wa, òun náà ni wípé ká máa lọgun tó bá sọnù. Bóyá fóònù ló sọnù lọ́wọ́ rẹ ni, bóyá aago rẹ ló bọ́ sọnù ni, bóyá nǹkan kankan lọ́dọ̀ rẹ iná ló bọ́ sọnù nínú mọ́sálásí, àwa ń pariwo rẹ̀ pé ṣé ẹ bá mi rí nǹkan mi? Àbí ìwọ tiẹ̀ wá sọ mọ́sálásí dàyé ibi tá a ti ń tajà, àbò sọ mọ́sálásí dàyé ibi tá a ti ń rajà? A rí wípé eléyìí, a rí wípé entí kò dáa ni, nítorí pé Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé man sami'a rajulan yanshudu dalatan fil masjidi, gbogbo ẹni tí ó bá gbọ́ tẹ́nìkan tí bá ń pariwo nǹkan rẹ̀ tó sọnù nínú mọ́sálásí, wọ́n ní ká máa sọ fún ẹni tó wípé ntọ́ ń wá yẹn ò ní rí o, Ọlọ́run ò ní jẹ́ kó rí i, torí pé ó ti sọ mọ́sálásí dàyé ibi tí ó ti máa pariwo. Gbogbo àtà bá sì ti ń pariwo nínú mọ́sálásí, á máa ní àwọn èèyàn èyí tí wọ́n ń ka alukur'an, àbáwọn èèyàn tí wọ́n ń ṣe àdíkìrí, àwọn tí wọ́n ń pèrè Ọlọ́run, á máa ní wọ́n lára. Ìdání mọ́sálásí ṣe bí tá ti máa pariwo, kì í ṣe bí tá ti máa lọ́gun nǹkan wa èyí tí ó bá sọnù. Lára tí ó da tá a gbọ́dọ̀ máa ṣe nínú mọ́sálásí ni. Bẹ́ẹ̀ bákan náà nínú hadisi Abi Hurairata anna nabiyya sallallahu alayhi wa sallam, anabi ní idha ra'aytum man yabi aw yabta' fil masjidi, gbogbo gbàtẹ́ bá ti rí ẹni tí ń tà àbẹ́ni tó fẹ́ rà nínú mọ́sálásí, faqulu, ẹ máa sọ wípé la arbaha Allahu tijaratak, ọjà rẹ tó ń tà yìí Ọlọ́run ò ní jẹ́ ó lérè o. Wọ́n ní a máa sọ bẹ́ẹ̀ fún irú ẹni tọ̀hún, nítorí pé a gbọ́dọ̀ mú mọ́sálásí láàyè ibi tá ti máa tajà àbí láàyè ibi tá ti máa rajà, tá máa wá rojo owó, tá máa wá pariwo, léyìí tó jẹ́ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí yóò máa dí àwọn ẹni tí wọ́n ń perí Ọlọ́run àbí tí wọ́n ń yan náfìlà àbí tí wọ́n ń ka alukur'an, yóò máa dí wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ bákan náà fi kó eléyìí, su'alun nas, káwọn èèyàn máa bí àwọn èèyàn léèrè nípa owó wọn, bóyá owó náà ló bọ́ sọ̀rọ̀ lọ́dọ̀ rẹ̀, kó máa wá lọ́gùn, kó máa wá pariwo. Nítorí eléyìí, yushghil an-nas ani tasbih, kò ní jẹ́ káwọn èèyàn kí wọ́n máa lè ṣàfọ̀mọ́ fún Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà kò ní jẹ́ kí àwọn èèyàn kí wọ́n máa gbé Ọlọ́run tóbi.
Bẹ́ẹ̀ bákan náà, kò ní jẹ́ kí àwọn èèyàn kí wọ́n máa wí gbólóhùn la ilaha illallah, kò ní jẹ́ kí àwọn èèyàn kí wọ́n máa ṣe àdíkìrì nígbà tá a bá ti ń ṣe bẹ́ẹ̀. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, àwọn àdísì wá lóríṣiríṣi léyìí tí ó sọ fún wa nípa wípé mọ́sálásí a ò gbọ́dọ̀ ṣọ̀ṣọ́ sí ní ọ̀ṣọ́ yìí tí yó pọ̀ púpọ̀. Ọ̀ṣọ́ tá a bá fẹ́ ṣe sí mọ́sálásí, ó gbọ́dọ̀ jẹ́ ọ̀ṣọ́ èyí tí ó mọ̀ níba, kó má jẹ́ ọ̀ṣọ́ èyí tí ó pọ̀ léyìí tó jẹ́ pé gbogbo ìgbà táwọn èèyàn bá ti wà nínú mọ́sálásí ni ọ̀ṣọ́ ni nìkan èyí náà ni wọ́n máa wò, kò wá ní jẹ́ kí ọkàn wọn kó wà pẹ̀lú Ọlọ́run ọba wọn èyí tí wọ́n fẹ́ sìn nígbà tọ́ṣọ́ bá ti pọ̀ jù. Ìdán a gbọ́dọ̀ ṣàkíyèsí fáwọn ọ̀ṣọ́ tá a bá máa ṣe sí mọ́sálásí, nítorí kó má bàa jẹ́ tí yóò máa darí àwọn èèyàn kúrò níbi ìgbọ́kànsí iwájú Ọlọ́run. Nítorí wípé nínú hadisi tí Imam Ahmad tí ó gbà wá min hadisi Anas radiyallahu anhu, hadisi yìí Anas gbà wá látọ̀dọ̀ Annabi wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní la taqumu sa'a hatta yatabaha an-nasu fil masajid. Alkiyama ò ní tó, Ọlọ́run ò ní payérẹ́, àsìkò àti payérẹ́ ò ní tí tó títí dìgbà tí àwọn ènìyàn wọ́n máa fi mọ́sálásí wọn tí wọ́n bá kọ́, tí wọ́n máa fi ṣèyànràn, tí wọ́n máa fi ṣe fáàrí láàrin ara wọn pé mọ́sálásí tèmi ló fi dáa jù lọ́wọ́ ayé bí báyìí, ó rí mọ́sálásí mi tí mo kọ́ síbẹ̀, ó rí bí mo ti ṣe kọ́ ọ sí, léyìí táwọn èèyàn yóò máa fi mọ́sálásí wọn, wọ́n máa fi ṣèyànràn, wọ́n máa fi ṣe fáàrí. Nígbà náà ni àti payérẹ́, àsìkò àti payérẹ́ nígbà náà lásìkò ni yóò àṣekíni, lásìkò ni yóò tó. وروي أبو داود في سننه من حديث ابن عباس رضي الله عنهما قال, bẹ́ẹ̀ bákan náà hadisi tí Ibn Abbas tí ó gbà wá, kí ìyọ́nú Ọlọ́run kí ọmọ lọ bá àwọn méjèèjì, ó ní ma umirtu bi tashyidil masajid, wọ́n ní a pa wá láṣẹ ìṣe mọ́sálásí lọ́ṣọ̀ọ́ èyí tí ó lágbára púpọ̀. Wọn pa wá láṣẹ bẹ́ẹ̀ o, ká kọ́ mọ́sálásí ká sì ṣe ìbá ọ̀ṣọ́ sí i, kọ́ṣọ́ nìkan má bàa pọ̀ jù, léyìí tó jẹ́ pé yóò máa darí àwọn èèyàn kúrò níbi àti gbé ọkàn wọn fún Ọlọ́run. Nítorí wípé àwọn Yehudi àti àwọn Nasara, láwọn tí a fún ní májẹ̀mú láéláé àbáwọn tí wọ́n gba májẹ̀mú tuntun, àwọn náà làwọn tó jẹ́ pé wọ́n a máa ṣàyè ìjọsìn wọn, wọ́n a ṣe lọ́ṣọ̀ọ́ èyí tó lágbára púpọ̀, léyìí tó jẹ́ pé léyìí kò bá ìlànà Islam, kò bá mu. Ìrọmọ̀yá mi nínú Islam, wọ́n jẹ́ kó yọ ayé pé bàbá wo mọ́sálásí lásìkò ayé Annabi wa Muhammad sallallahu alaihi wasallam, a rí wípé àyè kan ní tí ń ṣe àyè ìtẹríba, kìí ṣe àyè kan tí ń ṣe àyè jàgídíjàgan, kìí sì ṣe àyè kan èyí tó jẹ́ pé wọ́n kọ́ tí wọ́n ṣe lọ́ṣọ̀ọ́ jaburata rárá. Lam yakun bihi shay'un min az-zakharif, gbogbo nǹkan tí ń jẹ́ nǹkan ọ̀ṣọ́ kan kò sí lára masalasi tìgbà ayé Annabi wa Muhammad. Wọ́n ní rawa al-Bukhari fi sahihihi min hadithi Nafi. Bukhari gbà wá fún wa nínú tírà rẹ̀ tá a mọ̀ sí Sahihi al-Bukhari, nínú hadithi Nafi, ó gbà wá látọ̀dọ̀ anna Abdullahi fún Nafi nírò anna al-masjida kana ala ahdi rasulillahi sallam, wípé masalasi àwòrán rẹ̀ nígbà yí Annabi wa Muhammad sallallahu alaihi wasallam, wọ́n a máa kọ́ masalasi pẹ̀lú ìntàfin kọ́ masalasi lóde òní náà ni wọ́n fi ń kọ́, pẹ̀lú bíríkì ni wọ́n fi ń kọ́. Àmọ́ tá a bá wo ohun tí wọ́n fi ṣe àjà masalasi ni, a rí wípé apá igi ọ̀pẹ èyí náà ni wọ́n fi ṣe àjà rẹ̀. Bí a bá wá wo ohun tí wọ́n fi ṣe òpó rẹ̀, òun náà ni igi ọ̀pẹ èyí ni wọ́n fi ṣe òpó mọ́sálásí nígbà yí Annabi wa Muhammad sallallahu alaihi wasallam. Nígbà tí annabi ò wá sí láyé mọ́, tí Abubakar wá gba ipò, falam yazdi fihi Abubakar shay'an, a rí wípé Abubakar kò lé nǹkan kan kún nínú mọ́sálásí, bánàbí ti ṣe lò ó bẹ́ẹ̀ náà lòun náà lò ó. Ẹ̀rí Ṣùgbọ́n láyé tá a wà lónìí, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ayé ti lajú, àmọ́ tó ń ti bí ayé ti ṣe ń tẹ̀síwájú tó ti lajú tó yìí náà, bàbá kọ́ mọ́sálásí, bàbá ṣọ̀ṣọ́ sínú rẹ̀, ká ṣàkíyèsí àwọn ọ̀ṣọ́ èyí tá a ṣe sínú rẹ̀, kó má jẹ́ pé ẹ̀yìn ó dé mọ́sálásí yóò wá sọ pé òun fẹ́ kírun, tó wá jẹ́ pé ọ̀ṣọ́ nìkan náà ní ọ̀ràn júmọ́ tí ó máa wò. Wa fi Sahihi Bukhari, nínú Sahihi Bukhari bákan náà, anna Umara amara bi bina il masjid. A rí pé Umar ó pa àwọn èèyàn láṣẹ wípé kí wọ́n kọ́ mọ́sálásí. Ó sì sọ fún wọn wípé mọ́sálásí tẹ́ ẹ fẹ́ kọ́ yìí o, ẹ ò gbọ́dọ̀ kún, ìbá àsọdà pupa ni àbí ọ̀dà olómi ewé ni, ẹ gbọ́dọ̀ kún lọ́dà, ẹ sáà ti kọ́, tẹ́ bá ti kọ́ kẹ́ fílẹ̀ bẹ́ẹ̀, kẹ́ má wá ṣe ìjọsìn nínú rẹ̀. Gbogbo eléyìí a rí i pé wọ́n ṣe nítorí kíni? Nítorí wípé kó má jẹ́ pé ọ̀ṣọ́ yóò wá pọ̀ ní mọ́sálásí, ẹ̀yàn wá ní gbé ọkàn rẹ̀ fọ́lọ́hun lásìkò gbà tí ọba fẹ́ kírun. Náà lọ́fà à ń fẹ́ léyìn náà fi rọ gbogbo àwa tá ń kọ́ mọ́sálásí lónìí. Bàbá ṣọ̀ṣọ́ sínú mọ́sálásí, ẹ jẹ́ kí ọ̀ṣọ́ tá a fẹ́ ṣe nì, ẹ jẹ́ kí ó mọ níbà, nítorí ká bá lè rí ládá èyí tí à ń fẹ́ látara mọ́sálásí èyí tí a kọ́ yìí. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, mọ́sálásí ayé Ọlọ́run ni o, ilé Ọlọ́run sì ni, ó yẹ kí a ṣàbójútó rẹ̀, a ò gbọ́dọ̀ jẹ́ kí ó dọ̀tí. Eléyìí náà ni tí Ọlọ́run tí ó tọrọ lọ́dọ̀ wa, kí Ọlọ́run bá dákun mọ́sẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan, kí Ọlọ́run bá dákun mọ́sẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wá ṣe. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على خير الخلق سيدنا محمد وعلى آله وصحابه الأخيار وسلم تسليما كثيرا. Adúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí, atọrọ ọ̀pọ̀lọpọ̀ àsálátù fún Annabi wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Annabi wa Muhammad àtòun àtàwọn ará ilé rẹ̀ àti àwọn sahaba àti gbogbo àwa náà tá wà lórí ìlànà Annabi wa Muhammad. Adápadà orí àsálát, Ọlọ́run ṣe lérè ń jẹ́ ayé talkiyama fẹ́ni kọ̀ọ̀kan wa. Ìrẹ̀mọ̀yá mi nínú Islam tó láǹfààní láti máa wò wá ní dédé àkókò yìí, àkórí ọ̀rọ̀ wa tòní ọ̀hún náà ni almasajidu fadluha wa fadlu bina'iha wa imaratiha. Ọlá tí ń bẹ fún masalasi, bẹ́ẹ̀ bákan náà ọlá tí ń bẹ níbi ìkọ́ masalasi, bẹ́ẹ̀ bákan náà ọlá tí ń bẹ níbi ìṣàmójútó masalasi, ìṣèmọ́tótó rẹ̀, ìmẹ́jẹ̀ ó dọ̀tí. Òun náà ni àkọọ́lẹ̀ ọ̀rọ̀ wa. Bí a bá wo mọ́sálásí, a rí wípé ilé Ọlọ́run ni. Ilé Ọlọ́run èyí tí ń bẹ ní orí ilẹ̀, òun náà ni mọ́sálásí. Gbogbo ẹni tí bá ń fẹ́ kí ìbáṣepọ̀ rẹ̀ àti tọlọ́run, tí bá ń fẹ́ kí ó lẹ̀pọ̀, irú ẹni bẹ́ẹ̀ ò gbọ́dọ̀ jìnnà sí mọ́sálásí, nítorí wípé ibẹ̀ náà ni ààyè tọlọ́run. Gbogbo ń tó bá ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, tó bá ti débẹ̀, ó rí wípé ìbáṣepọ̀ rẹ̀ àti Ọlọ́run ó ti sopọ̀ nìyẹn. Bàbá tí wá ń bèèrè ń tó bá ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run nígbà náà, Ọlọ́run yóò máa wá fún ọ. A ò gbọ́dọ̀ mú mọ́sálásí ní ilé eré, a ò gbọ́dọ̀ mú mọ́sálásí láàyè ibi tá ti máa tà àbí tá ti máa rà. Bẹ́ẹ̀ bákan náà, ò gbọ́dọ̀ mú mọ́sálásí láàyè ibi tá ti máa pariwo nǹkan wa tó bá sọnù, nítorí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí yóò máa dí àwọn èèyàn tí wọ́n ń ṣe ìjọsìn nínú mọ́sálásí, yóò máa dí wọn lọ́wọ́. Kò ní jẹ́ kí ìbáṣepọ̀ wọn pẹ̀lú Ọlọ́run, kò ní jẹ́ kó dánmọ́rán.
Ìdí náà ni wípé a gbọ́dọ̀ jìnnà sí gbogbo àwọn nǹkan èyí tí ó lè máa fa àìnílè ní ìbáṣepọ̀ tó dánmọ́rán láàrin ẹ̀dá tó wà nínú mọ́sálásí àti Ọlọ́hun, àbí nǹkan kankan tá a máa ṣe léyìí tó jẹ́ pé bàbá ti ń ṣe, ọkàn ẹni tí ń perí Ọlọ́run lásìkò òní kò ní sí níbi tí ti ń perí Ọlọ́run nì, yóò máa wà níbi tá ń ṣe. Ìdán a gbọ́dọ̀ rí wípé a jìnnà sí gbogbo àwọn nǹkan wọ̀nyí. A ti mú ọ̀pọ̀lọpọ̀ ìtọ́ka wá fún wa léyìí tí a fi mọ ọlá tí ń bẹ níbi mọ́sálásí bẹ́ẹ̀ bákan náà, àti kí ni àwọn nǹkan tí ó yẹ ká ṣe nínú mọ́sálásí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa, gẹ́gẹ́ bó ti ṣe ń tẹ̀ síwájú, mọ́sálásí nígbà tá a bá fẹ́ kọ́ ọ, ká kọ́, ká sì ṣàkíyèsí àwọn ọ̀ṣọ́ èyí tá a bá ṣe sínú rẹ̀, ká má jẹ́ kí ọ̀ṣọ́ nìkan pọ̀ jù, kó má dìbí wípé ọ̀ṣọ́ nìkan náà lẹ̀wọ̀n èèyàn yóò máa wò, àti pé kí ìyàtọ̀ kó bá lè máa wà láàrin wa àti pẹ̀lú àwọn ẹni tí wọ́n gba májẹ̀mú láéláé àbí májẹ̀mú tuntun tí wọ́n gbà gbọ́ níbi ààyè ìjọsìn wọn, nítorí pé wọ́n á ṣe lọ́ṣọ̀ọ́ ní ọ̀ṣọ́ èyí tí ó ga ju ara lọ. Ìdání kí ìyàtọ̀ kó bá lè wà láàrin rẹ̀ àti mọ́sálásí. Ìrọmọyá mi nínú Islam, ìṣàtúnṣe mọ́sálásí nígbà tó bá dọ̀tí, nítorí pé mọ́sálásí tá a rí ní kìí ṣàyè ìjọsìn nìkan, kìí ṣàyè ibi tó jẹ́ pé ìrun nìkan náà la máa kí tá a máa jáde níbẹ̀ rárá, nítorí pé tá a bá wo mọ́sálásí nígbà yẹn Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kò dúó lórí kákírun nìkan ká sì jáde. Gẹ́gẹ́ bí mọ́sálásí ṣe wà yí pé kákírun, ó wà fún yí pé kákírun àti kí á pèrí Ọlọ́run, subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar wala hawla wala quwwata illa billah, àti àwọn oríṣiríṣi níbi àwọn adhkar tẹ́yìn ó máa wí nínú mọ́sálásí. Gẹ́gẹ́ bí ó ti ṣe jẹ́ pé mọ́sálásí wà fẹ́lẹ́ yìí náà, bẹ́ẹ̀ bákan náà ni mọ́sálásí tún wà fún ìmáa ṣe ìmọ́tótó ẹ̀. Nígbà tá a bá rí pé àwọn bútà tá a fi ń ṣàlùwàlá ní tá a bá rí pọ́ dọ̀tí, a gbọ́dọ̀ kó kárí wípé a fọ̀. Bẹ́ẹ̀ bákan náà tá a rí pé ẹni tá ń kírun lórí ẹ̀ àbí tàbí tá ń kírun lórí ẹ̀ tá a rí pọ́ dọ̀tí, a gbọ́dọ̀ rí wípé a kó a lọ fọ̀. Eléyìí a rí wípé lára tí Ọlọ́run tọrọ lọ́dọ̀ wa tá a gbọ́dọ̀ máa ṣe nínú mọ́sálásí ni. Bẹ́ẹ̀ bákan náà mọ́sálásí a gbọ́dọ̀ mú láàyè ibi tá a ti mọ kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn. Bóyá nígbà tá a bá kírun àsùbá àbùṣe ni o, bóyá nígbà tí a bá kírun àyílà àbùṣe ni o, bóyá nígbà tá a bá kírun magrib bùṣe ni o, àbí nígbà tá a bá kírun ìṣá ìbùṣe ni. Ìdán a gbọ́dọ̀ mú mọ́sálásí láàyè ibi tá a ti mọ kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn, kó má jẹ́ pé irun nìkan náà la máa kí níbẹ̀. Nítorí wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, a rí wípé mọ́sálásí nígbà ayé rẹ̀, ibẹ̀ náà ni ilé ẹ̀kọ́ ibi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn sàhábà èyí tí wọ́n ti jáde. Ìdán àwa náà gbọ́dọ̀ ṣe mọ́sálásí wa láàyè ibi tá ti mọ kọ́ àwọn èèyàn lẹ́sìn, tí wọ́n ti mọ ọ̀pọ̀lọpọ̀ kí ni tọ́lọ́hun fẹ́, kí ni tọ́lọ́hun fẹ́. Qala ta'ala, Ọlọ́run sọ fún wa nínú al-Qur'an, Ọlọ́run ní fi buyutin adhina Allahu an turfa wa yudhkara fiha ismuhu yusabbihu lahu fiha bilguduwi wal asal rijalun la tulhihim tijaratun wala bay'un an dhikrillah wa iqamis salat wa ita'iz zakat yakhafuna yawman tataqallabu fihi alqulubu wal absar. Ọlọ́run sọ fún wa nínú àyà yìí, Ọlọ́run ní fi buyutin adhina Allahu an turfa, láwọn ilé kan tí ń ṣe ilé Ọlọ́run, tí ń ṣe mọ́sálásí, a rí pé Ọlọ́run yọ̀ǹda ìpè ilé yìí níta gbọ́dọ̀ ṣàbójútó rẹ̀ ni, ilé tá gbọ́dọ̀ pàtàkì ni, ilé tá gbọ́dọ̀ lákòólé kan rẹ̀ ni, níbi àti ìmọ̀ ṣèmọ́tótó rẹ̀. A máa pèrè Ọlọ́run ọba níbẹ̀, a máa ṣàfọ̀mọ́ fún Ọlọ́run nínú ilé náà láàárọ̀ àti ní ìrọ̀lẹ́. Ọlọ́run ní rijalun la tulhihim tijaratun, àwọn ẹni tó jẹ́ pé wọ́n máa pèrè Ọlọ́run, Tí wọ́n máa ka Al-Qur'an, tí wọ́n máa ṣàfọ̀mọ́ fún Ọlọ́run, àwọn náà làwọn ẹni tó jẹ́ pé la tulhihim tijaratun wala bay'un an dhikrillah. Kátàkárà wọn nínú ayé kò ṣẹ́ wọn lórí kúrò níbi àti máa perí Ọlọ́run. Kátàkárà wọn nínú ayé kò ṣẹ́ wọn lórí kúrò níbi àti lè máa gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ èyí tí wọ́n bá dákalẹ̀ nínú mọ́sálásí. Kátàkárà wọn kò ní kí wọ́n má jòkóó níbi tí wọ́n bá ti ń sọ ọ̀rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, ìkáàmù salat, wọ́n a máa gbé ìrun dúró nínú mọ́sálásí ní láwọn àkókò rẹ̀. Wọ́n yìí kírun wọn nínú ilé. Ṣé wọn náà mọbi tó ti ń kírun rẹ̀ wákàtí márààrún ní wọ̀tọ̀ ọjọ́kùnrin? Léyìí tó sì jẹ́ pé bí ìbá ṣe pé làlúrí kan ẹni ló bá ṣẹlẹ̀ sọ́kùnrin, kò gbọ́dọ̀ kírun nínú ilé rẹ̀, àyàfi kó lọ mọ́sálásí. Àwọn eléyìí wọ́n ń kírun wọn nínú mọ́sálásí. Bẹ́ẹ̀ bákan náà, wa ìta ìzakat, wọ́n yọ zaka nínú owó wọn nígbà tí wọ́n rí wípé zaka wọnú ẹ̀. Gbogbo eléyìí tí wọ́n ń ṣe yìí, yakhafuna yawman, wọ́n fi ń páyà ọjọ́ kan ní ọjọ́ yìí tó jẹ́ wípé Ọlọ́run á kó wa jọ sọ́dọ̀ rẹ̀ láti lè fi ṣe ìṣirò iṣẹ́ fún wa, kí ni ta ṣe láyé. Yawman tataqallabu fihi al-qulub, ọjọ́ tó jẹ́ wípé ọkàn wa yóò máa lọ, yóò máa bọ̀ lórí wípé níbo làyè mi lónìí. Wal absar, bẹ́ẹ̀ bákan náà ojú ò ní dúró sáàyè kan níjọ́ náà, ojú yóò máa wọ̀tún, yóò máa wòsì pé níbo làyè mi lónìí. Wọ́n ń ṣe gbogbo eléyìí nítorí kí wọ́n bá lè ráàyè tó dáa dé sí nígbà tí ó bá di ọjọ́ alkiyama ni. Bí a bá wo Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ó jẹ́ kó yé wa nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní afala yaghdu. Anábì ní ǹjẹ́ àti ẹ̀rẹ́ nìkan nínú yín tí ó lọ sáàyè kan tí a mọ̀ sí Batha? Àyè yìí wọ́n jẹ́ kó yé wa pé inú ọ̀gbun kan ni, léyìí tó jẹ́ pé àwọn ọ̀gbàrá nígbà tójò bá rọ̀, wọ́n a máa sábà dágún síbẹ̀. Ànábì ní ǹjẹ́ arẹ́ nìkan nínú yín tí yóò mọ̀ lọ sí ààyè yìí? Léyìí tó jẹ́ pé lílọ sáàyè yìí, odidi ràkúnmí méjì ó ti di ọ̀ranyàn fún irú ẹni bẹ́ẹ̀ nígbà tó bá ti lè láǹfààní láti lọ sí àyè náà. Ẹ̀rí àwọn sàhábà ṣáwọn nífẹ̀ẹ́ sí ọ̀pọ̀lọpọ̀ tí ń jóore àti ládá lọ́dọ̀ Ọlọ́run? Wọ́n ní bẹ́ẹ̀ ni, gbogbo wa náà la nífẹ̀ẹ́ sí bẹ́ẹ̀. Ànábì wa ń sọ fún wa pé afala yaghdu, ǹjẹ́ kò ní dáa kẹ́nì kọ̀ọ̀kan yín kẹ́ ẹ máa lọ sí mọ́sálásí lọ́wọ́ àárọ̀, kẹ́ ẹ máa lọ kọ́mọ̀, àbí kẹ́ ẹ tiẹ̀ máa lọ ka áyà méjì péré nínú Al-Qur'an, nínú tírà Ọlọ́run? Ànábì ní khayrun lahu min naqataini, ó lóore fún ju ràkúnmí méjì èyí tí yóò rí mú bọ̀ nígbà tí ó bá lọ sí àyè ọ̀gbun ibi tí àwọn ọ̀gbàrá tí máa gúnrò sí ní, ó lóore fún ju ràkúnmí méjì tí yóò jó oore rẹ̀ lọ. Bẹ́ẹ̀ bákan náà, àbí kó lọ mọ́sálásí, kó lọ ka áyà mẹ́ta nínú Al-Qur'an. Tó bá ti ń ka áyà méjì, ó máa ní ládàá ràkúnmí méjì. Bó bá ti ń ka áyà mẹ́ta, ó máa ní ládàá ràkúnmí mẹ́ta. Bó bá ti ń ka mẹ́rin, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báyà áyà rẹ̀ tó bá ń ka nínú Al-Qur'an yìí, bí bá ti ṣe ń pọ̀ sí, bẹ́ẹ̀ náà ní ládàá rẹ̀ yóò máa pọ̀ sí lọ́dọ̀ Ọlọ́run. Jàre nìkan nínú yín tí ó ṣe bẹ́ẹ̀. A rí pé gbogbo eléyìí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ìfi ń ṣojú kòkòrò àwọn sahaba lórí wípé àní mọ́sálásí kì í ṣe àyè ibi tó jẹ́ pé ìrun nìkan la máa kí ń bẹ̀. Gbogbo ń tó bá jẹ́ kọ́ Islam tí wọ́n bá ń kọ́nu mọ́sálásí, àwa náà gbọ́dọ̀ máa lọ, ká máa lọ jàǹfààní ọ̀rọ̀ Ọlọ́run yìí níbẹ̀, nítorí pé ó pọ̀ nínú àwa mùsùlùmí lónìí, bá a ti ṣe ń kírun àmọ́ kí ni ń tọ́bàrún jẹ́ àmọ́ kí ni tó túrun ṣe àmọ́ sùjúdù sáhàwì ìforíbalẹ̀ ti gbàgbé àmọ́ kí ni tàn wí ń bẹ̀, nígbà wo la fẹ́ kí àmọ́ tó ń ti bẹ́ẹ̀ náà a ṣetán láti wámọ̀ nípa rẹ̀. Ọlọ́run sì ni a gbọ́dọ̀ mọ̀ wọn ní ká tó sì ń ṣùgbọ́n pọ̀lọpọ̀ wa lé ní a rí wípé Ọlọ́run ní á sì ń náà akúkú tí ń sìn náà ni. A sì gbọ́dọ̀ wámọ̀ níbi ẹ̀sìn wa tá a wà nínú rẹ̀ yìí kó tó di wípé a fẹ́ sin Ọlọ́run.
Bẹ́ẹ̀ bákan náà nínú hadisi Abi Hurairata anna nabiyya sallallahu alayhi wa sallam, anabi ní majtama'a qawmun fi baytin min buyutillah. Àwọn ìjọ kan wọn ò ní kójọ láàyè kan nínú ilé kan nínú ilé Ọlọ́run ní masalasi, yatiluna kitab Allah, tí wọ́n máa ka alukur'an tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n máa fi ìmọ̀ rẹ̀ fi yé ara wọn, wọ́n máa fi túmọ̀ alukur'an wọ́n máa fi yé ara wọn, àbí wọ́n máa fi ìtumọ̀ hadisi Annabi wa Muhammad wọ́n máa kọ́ra wọn, illa nazalat alayhim as-sakina. Irú àwọn ẹni tí wọ́n ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ní èyí tí ń jẹ́ ìfọ̀kànbalẹ̀ tèmi Ọlọ́run, gbogbo gbàtán bá ti ń ṣe bẹ́ẹ̀ ni ìfọ̀kànbalẹ̀ tèmi Ọlọ́run yóò sọ̀kalẹ̀ lé wọn lórí. Bẹ́ẹ̀ bákan náà Ọlọ́run yóò jẹ́ kí ìkẹ́ rẹ̀ kó bò wọ́n dàrú. Bẹ́ẹ̀ bákan náà àwọn màláìkà wọ́n na ìyẹ́ wọn, wọ́n fi bò wọ́n dàrú. Ọlọ́run yóò máa wá ṣèrántí wọn ní ọ̀dọ̀ rẹ̀ pé àwọn eléyìí àwọn náà làwọn èèyàn tèmi, nítorí pé àwọn ni wọ́n ń perí mi láàárọ̀, bẹ́ẹ̀ bákan náà wọ́n ń perí mi lọ́sàn-án, wọ́n ń perí mi ní ìrọ̀lẹ́. Ìrọ̀mọ̀yá mi nínú Islam, ẹ jẹ́ kí a pàtàkì ìmá perí Ọlọ́run, ìmá ka Al-Qur'an, pàápàá jùlọ nínú mọ́sálásí. A ò gbọ́dọ̀ wà ní mọ́sálásí ká máa wá pariwo àbí ká máa wá ṣàròyé, kó a jẹ́ pọ́rọ̀ ilé ayé nìkan náà ńlá àmọ́ sọ ń bẹ̀. Ó yẹ ká lè ṣe iṣẹ́ èyí tó jẹ́ pé yóò jẹ́ ká lè ráyè tó dáa dé sí nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Ìrọ̀mọ̀yá mi nínú Islam, àyè mọ́sálásí àyè kan ni tí ó pàtàkì púpọ̀. Àyè mọ́sálásí àyè kan ni tó jẹ́ àyè ọ̀wọ̀ èyí tá a sì gbọ́dọ̀ fún lọ́wọ́ rẹ̀, pàápàá jùlọ láwa tá a bá jẹ́ mùsùlùmí. Nítorí pé níbẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni Ọlọ́run níbẹ̀ ni wọ́n ti jáde láwọn èyí tí wọ́n ń ṣàǹfààní fáyé látara àwọn ẹ̀kọ́ èyí tí wọ́n dá kalẹ̀ nínú mọ́sálásí. Láti bẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n jẹ́ ẹni Ọlọ́run èyí tí wọ́n ń fún ìmàká, láti bẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wọn ti jáde. Bẹ́ẹ̀ bákan náà ọ̀pọ̀lọpọ̀ ìjọmọlé kéwú láti bẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti rí ìmọ̀ èyí tí padà ń wúlò fún wọn lónìí ní gbogbo orílẹ̀ èdè tí ń ṣe ti àgbáyé. Bẹ́ẹ̀ bákan náà mọ́sálásí yìí a gbọ́dọ̀ ṣe láàyè ibi tí yóò jẹ́ àyè ibi tá ti máa kọ́ àwọn ọmọ ní ẹ̀kọ́ bá a ti ṣe há alukur'an, léyìí tó jẹ́ pé Kur'an ni yóò máa bẹ lágbárí wọn. A gbọ́dọ̀ ṣe mọ́sálásí láàyè bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bákan náà wad-durusi wal-muhadarati wal-kalimat, mọ́sálásí gbọ́dọ̀ jẹ́ àyè ibi tá ti máa kọ́ra wa lẹ́kọ̀ọ́, ó gbọ́dọ̀ jẹ́ àyè ibi tá ti máa dára wa lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ bákan náà gbọ́dọ̀ jẹ́ àyè ibi tá ti máa sọ àwọn gbólóhùn èyí tó jẹ́ pé yóò jẹ́ ká lè rí ayé wa ṣe nírọ̀rùn. Bẹ́ẹ̀ bákan náà yóò jẹ́ kí a rí alkiyama wa kárí ibi tó dé sí, ibi tó dáa dé sí lálkiyama. Wa qad bayyana subhanahu, ọlọ́wọ́n bàbá tí ọlá rẹ̀ ga ó ṣe lálàyé fún wa, anna min a'zamil jara'imi, nípa náà ni wípé èyí tí ó fi gbangban jù níbi ẹ̀ṣẹ̀ òun náà ni ìmọ̀ ṣẹ́rẹ́ àwọn èèyàn kúrò níbi ìlọ mọ́sálásí, kára àwọn ẹnìkan kí wọ́n máa dí àwọn èèyàn lọ́nà nígbà tí wọ́n bá ṣetán láti lọ mọ́sálásí láti kírun àbí láti lọ yan náfìlà àbí láti ṣàdúà, káwárí àwọn ìjọ kan kí wọ́n máa tarí àwọn èèyàn pé wọ́n gbọ́dọ̀ lọ mọ́sálásí. Léyìí tó jẹ́ pé àníyàn tiwọn náà ni wípé inú wọn ò dùn ní gbogbo ìgbà tán bá ti rí àwọn èèyàn tí wọ́n bá ti ń péjọ kírun, àníyàn wọn náà ni pé àyè yẹn kí wọ́n ṣàwo kọ́ má padà jáyè ìjọsìn mọ́. Gbogbo ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ní ọ̀dà o. Àti pé ẹ̀san fún irú ẹni bẹ́ẹ̀ khizyun fi dunya, irú ẹni bẹ́ẹ̀ yóò padà rí ìtìjú láyé kó tó kúrò nínú ẹ̀. Gbogbo ẹni tó jẹ́ pé gbogbo ìgbà tó bá ti ń rí àwọn ẹni Ọlọ́run tí wọ́n bá ti ń lọ mọ́sálásí náà ní ìbànújẹ́ yóò máa dé bá, yóò wá wà lánìyàn rẹ̀ pé bí ìgbà pé kí mọ́sálásí nìkan parẹ́, àbáyé ibi tí wọ́n ti ń ṣe tọ́lọ́run nìkan parẹ́. Ọlọ́run ní irú ẹni bẹ́ẹ̀ yóò padà rí ìtìjú láyé, tó bá padà wá di ọjọ́ alkiyama, adhabun azim, ìyà tí ó gbangban tó tóbi iná ni ó padà jẹ́ tiẹ̀ nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Alkur'ani ní wa man azlam mimman mana'a masajid Allah an yudhkara fiha ismuhu wa sa'a fi kharabiha ulaika ma kana lahum an yadkhuluha illa khaifin Lahum fi dunya khizyun wa lahum fil akhirati adhabun azim. Ọlọ́run ní kò sí ẹnìkan tó jẹ́ alábòsí ju ẹni tó jẹ́ pé a máa kọ̀ fún àwọn èèyàn pé mọ́sálásí ò lè fẹ́ lọ. Ẹ̀sìn Ọlọ́run nínú ilé yìí, bẹ́ẹ̀ bá fẹ́ ṣàdúrà kan náà ni ẹsẹ̀ nínú ilé yìí. Àwọn èèyàn tí wọ́n ń tarí àwọn èèyàn kúrò nínú mọ́sálásí, tí wọ́n yìí fẹ́ kí àwọn èèyàn kí wọ́n lọ mọ́sálásí, Ọlọ́run ní kò sẹ́nìkan tó jẹ́ alábòsí tó tó irú àwọn èèyàn bẹ́ẹ̀. Wọ́n kọ̀ fún àwọn èèyàn kí wọ́n má máa porúkọ Ọlọ́run nínú mọ́sálásí. Léyìí tó jẹ́ pàníyàn rẹ̀ náà ni pé kí mọ́sálásí yẹn kó padà di ohun tí wọ́n wò ó. Ọlọ́run ní ulaika ma kana lahum an yadkhuluha. Ó wá ti wá kó ìbẹ̀rù bá àwọn ẹni tí wọ́n fẹ́ láti lọ mọ́sálásí láti lè pèrè Ọlọ́run yìí. Ó ti wá kó ìbẹ̀rù bojo bá wọn nípa wípé ó kó ìpayà bá wọn. Àwọn ni wọn wá nílé láǹfààní láti wọ mọ́sálásí àyàfi pẹ̀lú ìbẹ̀rù bojo. Ọlọ́run ní lahum fi dunya khizyun. Àwọn ẹni tí wọ́n ń ṣe bẹ́ẹ̀, ìtìjú ni fún wọn láyé. Wa lahum fil akhirati adhabun azim. Tó bá di ọjọ́ alkiyama, ìyà tó tóbi ń bẹ fún wọn. Ẹ̀rí mọ́sálásí ahabbul biqa ila Allah, àyè tó lọ́n fi nífẹ̀ẹ́ sí jù, òun náà ni mọ́sálásí o. Rawa Muslim, Muslim gbà wá nínú hadisi rẹ̀, ó ní láti bí hadisi Abi Huraira, anna nabiyya sallallahu alaihi wasallam qal, anabi ní ahabbul biladi ila Allah, ìlú tó fi dáa jù lọ́dọ̀ Ọlọ́run, àyè tó fi dáa jù lọ́dọ̀ Ọlọ́run, òun náà ni masalasi. Ẹni pé tá a bá ti dé ìlú kan, àyè tó fi dáa jù nínú ìlú náà, òun náà ni masalasi. Bàbá wa dé ìgbèríko kan, àyè tó fi dáa jù níbẹ̀, òun náà ni masalasi. Gbogbo àyè ibi tá a bá ti dé, ibi tí masalasi bá ń bẹ, èyí náà nìkan làyè tó fi dáa jù, nítorí pé eléyìí náà ni àyè tí Ọlọ́run. Àwa ni wa abghadul biladi ila Allah, ẹ wá ráàyè tí Ọlọ́run fi bínú sí jù, òun náà ni aswaquha, àwọn àyè ibi tá a ti ń tà tá a ti ń rà, àwọn àyè ibi tá a ti ń tà tá a ti ń rà, sábà àwọn nǹkan àbòsí tí ó máa ṣẹlẹ̀ ń bẹ. Ẹ̀rí. Naam, bẹ́ẹ̀ bákan náà nínú hadisi tó wá nínú Sahih Bukhari àti Muslim, hadisi Abi Hurairata, anna nabiyya sallallahu alaihi wasallam, ó ní Annabi wa Muhammad, kíkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kó máa lọ bá, anábì ní sab'atun, àwọn èèyàn méje kan bẹ, yudhilluhumullahu fi dhillihi yawma la dhilla illa dhilluh. Ọlọ́run yóò ṣí ìjì rẹ̀ bò wọ́n ní ọjọ́ tí ò ní sí ìjì. Ọlọ́run yóò ṣí òjìji rẹ̀ bò wọ́n ní ọjọ́ tí ò ní sí òjìji kan àyàfi òjìji tí Ọlọ́run nìkan. Bí a bá wò, dhakara minhum wa rajulun qalbuhu mu'allaqun bil masjid. Lára àwọn ẹni tí Ọlọ́run yóò ṣí òjìji rẹ̀ bò ní ọjọ́ alkiyama, níjọ́ tó òrùn bá ń pa àwọn èèyàn, tó òrùn ò ní pa wọ́n, àwọn èèyàn méje, lára àwọn èèyàn méje wọ̀nyí, rajulun qalbuhu mu'allaqun bil masjid, òun náà ni arákùnrin kan tó jẹ́ pé ọkàn rẹ̀ ní gbogbo ìgbà mọ́sálásí náà ni. Gbogbo ohun tó lè wù kó máa ṣe, ọkàn rẹ̀ sì wà nínú mọ́sálásí. Irú arákùnrin yìí, irú arákùnrin bẹ́ẹ̀, a rí i pé lára àwọn ẹni tọ́lọ́run yóò ṣí òjìji rẹ̀ bò ní ní ọjọ́ tí ò ní sí òjìji kan, lọ́jọ́ tó òrùn yóò máa pa àwọn èèyàn, irú ẹni bẹ́ẹ̀ òrùn ní pa ò. Wal masajidu buyutullah, masalasi tẹ́ rí ní ilé Ọlọ́run ni o. Man dakhalaha, gbogbo ẹni tó bá ti wọ masalasi, faqad halla dayfan ala rabbihi, irú ẹni bẹ́ẹ̀ ó ti di àlejò Ọlọ́run. Fala qalbun atyabu, kò sí ọkàn kan èyí tí ó fi mọ́, bẹ́ẹ̀ bákan náà kò sí ẹ̀mí kan èyí tí ó fi ṣoríire ju arákùnrin kan èyí tí ń jẹ́ àlejò Ọlọ́run, ju ẹni tí ó bá di àlejò Ọlọ́run lọ. Wa fi baytihi, ẹni tí ó jókòó ní mọ́sálásí, òun náà lẹni tí ó jẹ́ àlejò Ọlọ́run. Wa tahta ri'ayatihi, tí ń bẹ lábẹ́ ìdáàbòbò tọlọ́run, àwọn náà ni àwọn ẹni tí wọ́n jẹ́ àlejò Ọlọ́run. Bí a bá wo hadisi tí Na'im tí ó gbà wá fún wa, ó ní Annabi wa Muhammad sallam sọ fún wa pé almasjidu baytun kullu taqi, almasjidu baytu kulli taqi.
Ẹ̀rí mọ́sálásí náà ní ilé gbogbo ẹni tó bá ti ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Ọlọ́run sì dúó nídúró ẹni tí ó jẹ́ alábòjútó àti ẹni tí ó ṣe àkólé kan, ẹni tí ó jẹ́ oníṣọ́ fún gbogbo ẹni tí ó bá mú mọ́sálásí ní àyè ibi tí yóò ti máa ṣe ìjọsìn, ní àyè ibi tí ó ti máa ṣe ìbádà, nítorí pé ó ti di àlejò Ọlọ́run. Ọlọ́run ní àbójútó rẹ̀ àti ìṣọ́ rẹ̀ tèmi Ọlọ́run ọba ni. Bẹ́ẹ̀ bákan náà, waljawazu ala sirati ila ridwanillahi ila aljanna. Irú ẹni bẹ́ẹ̀ yóò padà rí orí afárá sirat, yóò padà rí ìgbà kọjá nírọ̀rùn nígbà tí àwọn ẹlòmíì tí wọ́n bá ń jábọ́ lórí ẹ̀ láti lè fi lọ síbi àánú ti Ọlọ́run. Ẹ wá rí níbi pé ẹni tó wà ní mọ́sálásí àlejò Ọlọ́run ọba ni wọ́n, a rí pé yahsulu fi qulubihim minal itminan. Báwọn èèyàn bá ń páyà, ẹ rí wípé àwọn ò ní páyà. Inú oríire, nínú ìfàyàbalẹ̀, èyí náà ni wọ́n máa wà. Nígbàtí ó bá wá padà wá di ọjọ́ alkiyama, bima a'adda lahum minal karamati minal janna, èyí tọ́lọ́run ti palẹ́sẹ̀ kalẹ̀ fún wọn nínú ọlá àti àpọ́nlé, ibẹ̀ náà ni wọ́n padà dé sí nígbàtí ó bá di ọjọ́ alkiyama. Hadisi tí Abi Huraira gbà wá látọ̀dọ̀ Annabi wa Muhammad sallam, Anábi ní man ghada ila almasjidi waraha a'adda Allahu lahu min aljannati nuzulan kullama ghada aw raha. Anábi ní gbogbo ẹni tó bá lọ mọ́sálásí láàárọ̀ àbí ó lọ mọ́sálásí ní ìrọ̀lẹ́, a'adda Allahu lahu fil jannati, Ọlọ́run ní òun ó pa lẹ́sẹ̀ kalẹ̀ fún irú ẹni bẹ́ẹ̀ àyè kan nínú ọgbà àlìjẹ́nà, kullama gada, gbogbo ìgbà tí bá ti ń lọ mọ́sálásí láàárọ̀, aw raha, àbí gbogbo ìgbà tí bá ti ń lọ mọ́sálásí ní ọwọ́ ìrọ̀lẹ́, Ọlọ́run yóò máa pa lẹ́sẹ̀ kalẹ̀ àyè rẹ̀ tí ó padà dé sí nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Ìrọmọyá mi nínú Islam, a rí wípé ọlá tí ń bẹ fún mọ́sálásí ń tọ́pọ̀ ni. Bẹ́ẹ̀ bákan náà, ká jókòó ní mọ́sálásí, a rí pé a ti dàlejò Ọlọ́run. Gbogbo ẹni tó bá sì dàlejò Ọlọ́run, Olúwa rẹ̀ tí ń bẹ ní abẹ́ ààbò Ọlọ́run, Olúwa rẹ̀ tí ń bẹ ní abẹ́ ìṣọ́ Ọlọ́run, léyìí tó jẹ́ pé Olúwa rẹ̀ ti rí àánú Ọlọ́run gbà. Gbogbo ẹni tó bá sì ti rí àánú Ọlọ́run gbà, a rí pé ọgbà àlìjẹ́nà ti di ẹ̀tọ́ fún irú ẹni bẹ́ẹ̀. Ìdí náà ni wípé ká pàtàkì mọ́sálásí, ká pàtàkì ìṣàbójútó mọ́sálásí, ká pàtàkì ìtún mọ́sálásí ṣe nígbà tá a bá rí wípé nǹkan kan bá fẹ́ dọ̀tí níbẹ̀. Ẹlòmíì níbi tó burú dé, tí nǹkan kan bá bàjẹ́ nínú mọ́sálásí, yá máa wá retí pé kí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sọ fún náà, tó sì lágbára láti tún nǹkan ní ṣe. Dákun, tó bá ṣe é, ìwọ ló gba ládàá rẹ̀ ni àbẹ́lòmíì ni wọ́n kó ládàá nì fún? Tó bá ti rí pé nǹkan kan bàjẹ́ nínú mọ́sálásí, má retí kẹ́nìkan sọ fún ọ náà. Ìwọ sáà ti rí pé o ṣe, ó rí wípé nínú ìwé iṣẹ́ olóore rẹ, ibẹ̀ náà ni wọ́n mọ̀ kọ́ sí. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ṣe ẹnìkọ̀ọ̀kan wá lẹ́ni tí ó rí iṣẹ́ rere tó pọ̀ tí ó rí gbéṣe láyé ìkíyà tó jáde kúrò nínú ẹ̀. Kọ́lọ́run wá ṣe gbogbo iṣẹ́ olóore tá a bá ṣe níbẹ̀ náà, ọgbà àlìjẹ́nà Firdaus, Ọlọ́run kó fi ṣe ẹ̀san fẹ́ni kọ̀ọ̀kan wa. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira.
الله أكبر، الله أكبر، الله